I'm on a short break. Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Nǹkan tí mo fẹ́ sọ ní ọ̀sán yìí, mo fẹ́ kẹ́ mọ̀ ní orí cyberspace yìí pé mo love ọmọdé. Mo dẹ̀ tútù sọ, kò sí ẹni tó máa sọ pé lára nǹkan tí mo fi di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé nítorí ìfẹ́ tí mo ní sọmọdé, wọ́n rò bóyá mò ń ṣe báyìí. Mi ò ṣe bẹ́ẹ̀. Kò sí kéèyàn jẹ́ ọ̀tá mi, kò sí bó ṣe lè bá mi jà tó, mi ní bá ẹ jà dédìí ọmọ. Tó bá dẹ̀ ṣì ń bá mi jà, tó bá tí ì bá mi jà dédìí ọmọ, mo sì ní space fún ẹ nínú ọkàn mi pé ó lè ṣeé ṣe. Kò sí béèyàn ṣe lè jẹ́ ọ̀tá mi tó pé àwọn ọmọ yẹn rìnrìn ayé wọn wá ni. Having said that, téèyàn bá kan ọmọ mi, ìyá tí mo bí tó dẹ̀, ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí tó bí mi, tó bá kan ọmọ mi, màá sọ́dọ̀ ta mi, má bá wọ. Tí mo ṣe respect, bí mo ṣe wárí fún wọn tó, tí wọ́n bá kan ọmọ mi, màá fẹ́ lè wá wojú wọn. Ìyá tó bí mi tó da ẹ̀jẹ̀ lé mi lórí, tó bá tasẹ̀ gẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọmọ mi, màá fẹ́ lè wojú wọn. Mi ò ṣe é rí, mi ò wojú ìyá mi rí, but tí wọ́n bá tẹsẹ̀ gẹ̀rẹ̀ dọ́dọ̀ àwọn ọmọ mi, màá fẹ́ lè wojú wọn. Òun ló ṣe dàbẹ́ ni wípé nǹkan tí mi ò ní lè gbà, mi ò kí ń ṣe fúnyàn. Mo mọ bí ọmọ ṣe tó, mo dẹ̀ mọ bí mo ṣe ń ṣe ìkẹ́ ọmọ. Mo dẹ̀ ṣì ń gbà ládùúrà pé gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ̀ ní fojú sunkún ọmọ. Mo rí nǹkan kan, mi ì fẹ́ mọ bí onítọ̀hún ṣe tó, we will meet in court. N tí mo rí yìí, mi ò fẹ́ mọ bí onítọ̀hún ṣe tó. Mi ò tí ì rí ẹnì kankan láyé tó máa ní kí n má ìyá mi ẹ̀. Tó bá jẹ́ ìyá tó bí mi ní orí ọmọ yẹn sí ní irú nǹkan báyẹn ṣẹlẹ̀ sí, màá take it up, torí á láti sọ fún ilé ẹjọ́ ibi tí mo ti ṣerú ẹ̀ rí. Á láti sọ fún ilé ẹjọ́ ibi tí mo ti gbé ọmọ ọlọ́mọ, tí mo ti harass ọmọ ọlọ́mọ rí. Á láti sọ fún ilé ẹjọ́ ibi tí mo ti bá, tí mo ti tẹ́tí ẹ̀ ti rí mi, tí mo ti sọ àlùfàǹṣá sọmọ ọlọ́mọ rí. Mi mọ̀ bẹ̀ ọmọ ní ọwọ́ mi, bí ọmọ ṣe rí lọ́wọ́ mi, even ọmọ ọ̀tá mi, kò sí ní gbogbo bí kò ń ṣe gbogbo abiyamọ ló lè gbarú àdúrà yẹn. Gbogbo bí n bá ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ, mo tútù sọ, bí n bá ṣe fẹ́ kó rí fún ọmọ ọlọ́mọ ni kó ṣe rí fún àwọn ọmọ mi. But ẹni ìwọ tó wá sọ pé o jẹ́ orí méjì, o gbé ọmọ mi, ah, mi ò ní fi ẹ́ lẹ̀ o. Wàláì tàláì, anybody tó bá wù kó jẹ́, mi kọ̀ kí n ta gbogbo nǹkan ní mi le, but mi ò ní filẹ̀ anybody. At reason tẹ́ fi lè justify ni pé tí bá gbé ọmọ ọlọ́mọ rí, àbí tẹ́ bá rí mi tí mo flash ojú ọmọ ọlọ́mọ rí, àbí tẹ́ bá rí mi tí mo bú ọmọ ọlọ́mọ rí, èyí tó yẹ kí n gbé ọmọ ọlọ́mọ gan pé torí pé kó má bàa subject ẹ̀ sí bully, mo dákẹ́, mo ṣe bí ọ̀dẹ̀, mo ka sára. Ẹni tó bá wá lórí láyà tó lóun mi èṣù tó gbé ọmọ mi, ìlú tá a wà kò ń ṣe Nàìjà. Ọlọ́run dẹ̀ ti kẹ́ mi tó yẹ pé kò síbi tí ibi téèyàn náà tẹ́nì kọ́kọ́ wà ní gbogbo igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí mi ò lè débẹ̀. Ọlọ́run kẹ́ mi tó yẹ pé kò síbi tí gbogbo èèyàn lè wà ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí mi ò lè ní owó àti ná. Má foko mi dáná, nǹkan lèèyàn máa ń kọ̀. Bú mi, ṣépè fún mi, sọ̀rọ̀ sí mi, ṣùgbọ́n má dọ̀dọ̀ ọmọ mi, má dọ̀dọ̀ ọmọ mi. Bí ìyá tí mo ìyá mi tó bá dọ̀dọ̀ ọmọ mi, mi ní filẹ̀, wàláì, mi ní filẹ̀, nítorí wípé kí ni, mo respect ọmọ mi, ń fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́mọ. Mo gba abiyamọ ayé ẹ̀ ní fojú sunkún ọmọ. Kò sí bó ṣe lè jẹ́ ọ̀tá mi tó, kò sí bó ṣe lè sọ pé mo ṣẹ̀ ẹ́ tó, mi ì ní dọ́dọ̀ ọmọ ẹ, mi ì ní gbàdúrà kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́mọ ẹ, mi ì ní tó. Mo ti rí ọmọ tí wọ́n gbé ń bìbà tó yẹ pé ńgbà tí wọ́n lọ tán lọ stock ọmọ yẹn, mò ń sunkún ni pé kí ló dé.
Ara yìí tí mo gbé níta náà, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fáwọn ọmọ yẹn, tó dẹ̀ pé bọ́ọ̀lù kan tèmi ṣe rí ni wọ́n tà mẹ́ síbẹ̀, but ìyẹn ò ń ṣe problem. But ẹni tó gbórí gbóyà tó gbé ọmọ mi, ìlú olófin la wà, ìlú olófin la wà. Mo mọ̀ pé mo lè jẹ lọ, mo dẹ̀ lè má jẹ lọ, but ìlú olófin la wà. Àájọ pàdé. Ẹ káàárọ̀.